Ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ Haji Taofeek Akeugba Gold. Màmá mọ̀ dárúkọ sọ́ọ̀mọ́ pé ó ti pilẹ̀ prepare mind mi ipò lè ṣù mí sí court. Gbé ẹnu ẹ sọ̀hún tó o bá gbọ́n tí mo fẹ́ sọ ìjáde. I don't want ní ìsìn báyìí, ọ̀rọ̀ ti délẹ̀ torí Akeugba Gold tó pera rẹ ní ọ̀gá àwọn Islamic preachers ní South West, kò yẹ kó jẹ́ pé bí aburú kankan wà ń bẹ̀. Ọ̀kan lọ́mọ tó fi sọ̀rẹ́ yìí yóò bà ọ́ jẹ́ láyé, kò ní jẹ́ kí sẹ̀mí èrè ó rọrùn, kò dẹ̀ ní jẹ́ kó láti bọ̀ tán. Èmi Kàfílà mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ o, wàláhì tàlẹ́, èmi Kàfílà mo ń sọ bẹ́ẹ̀. Ìwọ bọ́ sí orí péjì ẹ, ìwọ sọ pé mi àti ẹ jọ sọ̀rọ̀, ò ń pè mí, ò ń sọ pé ẹ orí pé ẹ ṣe àṣì òré gbàgbé. Èmi ò fẹ́ orí àdàpọ̀ mọ́ká Akeugba Gold. Àwọn èèyàn ti ń sọ fún mi ti pẹ́ pé mo náfìkì yẹn, wàláhì tàláhì fún mọ̀bíláì. Èmi lèmi ń sọ pé rárá wípé èèyàn ni ẹ. Ntẹ́mi bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ń ṣe yìí o, èmi ò dẹ̀ ní sábúrú tí yẹn lọ bá Ọlọ́run. Ọ̀kan lọ́mọ, èmi mọ̀ kórí ibú rẹ wàá bá dẹ́wọ̀n, mo dẹ̀ mọ̀ kórí ibú rẹ ó padà ṣe bẹ́ẹ̀ títí tó fi kú ni, torí pé kò sáàfà kankan tó ń gbé. Ọ̀kan lọ́mọ, sórí gbogbo tí Saheed ṣe yẹn, mo mọ̀ pé wọ́n ló padà jìyà rẹ̀, torí pé ìwọ ọ̀fẹ́ kógun mí, ọ̀fẹ́ kí wàhálà ọ̀tán látara pé ọ̀fẹ́ kógun mí un ọ̀tá tó wá ronú àti dẹ́sí mi. Ọ̀dà náà, ọ̀rẹ́ wo lẹ̀ ń bá mi ṣe? Ẹni àwọn alùsùn náà ló ń bú mi, ebi ń tẹ́ ẹ sọ nìyẹn, ẹni àwọn alùsùn náà ló ń bú mi. Àmọ́ ìwọ àti Adégúnwà, ẹ lè jọ lọ brainwash yẹ mọ̀mọ́ ayẹ Barrister, ẹ lè lọ kọ́ mọ̀mọ́ Barrister láburú sí Barrister àti sí mi, nítorí ayé tí ó tán, ẹ ní ní àtibọ̀tán. Wàláì tàláì, mi ní take it lightly pẹ̀lú yín. Gbogbo ọba ló kọjá tẹ̀ rò pé ẹ fẹ́ ṣe láyé, ẹ go ahead. Ní tí mo fẹ́ rí nísìn, ó ní kẹ́ ẹ lọ wá ọkùnrin bíi mẹ́rin tí wàá wà lábẹ́ wọn, ó ní kẹ́ ẹ ṣó síta. Èyí ò ní news tó tuntun ṣe mọ̀ pé ti fabricate títí, gbogbo aburú tẹ́ ẹ ṣe ti pọ̀. Ó ń sọ̀rọ̀ Jubril, alhamdulillahi, ṣe bí ọmọ olórí ibú ọmọ Bíntùrájí tó ránṣẹ́, ebi ló ń record Muhammad mi àti Jubril, ebi ló ń record àjọṣe mi àti Jubril. O ò ní ní àtibọ̀tán Ṣakiru. Ṣakiru ò ní ṣe oríire. Ọlọ́run wọlá Nabi Muhammad, yóò wọlá pé tí ẹ ní mò ń ṣe. Ṣakiru, èmi mọ̀ yí pé ò kì í ṣe ẹni tó níṣẹ́ o, mo understand gan, ó yé mi tán. Sọ wá rí àṣírí tó lóòtú yẹn, ò ní jẹ́ èèyàn tó ọba tú. Gbogbo àṣírí mi ti ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fẹ́ rí lórí social media. I want to see it, I want to see them. Tó o bá ti ń wí báyìí ni kó máa ṣó rẹ̀. Ẹ̀yin yéé sẹ́ńtẹ̀yàn tójú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ọ̀tá Ọlọ́run ní. Ṣé mò ń bá yín ṣẹgbẹ́ tẹ́lẹ̀ ni? Ẹgbẹ́ wo ni mo bá yín ṣe? Ṣé ẹsẹ̀ nǹkan kan ní kí n sọ pé ẹ wá? Ọjọ́ tí mo invite Akeugba Gold sílé ẹ̀kọ́ mi, kò mọ iye owó tó gbà lọ́jọ́ náà ni. Èmi respect ẹ̀, mo rò pé èèyàn ni. Kò sí ọjọ́ tí Akeugba Gold ti fi ọ̀kan lọ́mọ sọ̀rẹ́, ó ní mo ti mọ̀ pé wàláì tàláì, àfikọ́ lọ́wọ́ la Akeugba Gold, àfikọ́ ìwọ dídí amir anabi ní sayyidul qawmi khadimuhu, ìwọ dídí amir Islamic preachers ní South West, ọwọ́ amú olórí ibú òfin ṣe partner, ó mú olórí ibú ọmọ ọmọ ìran kíran, ọmọ tí ìran rẹ̀ ò ṣe trace, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí ò wúlò láwùjọ. Ìwọ wà ń fi yín sí ọ̀rẹ́ múlẹ̀. Ó rí pé ó ti jẹ́ kí àbùkù ó kàn púpọ̀. Akeugba Gold, ọ̀rọ̀ ó lèmi àti ẹjọ́ ń sọ, èmi ò lè pè ọ́ fún nǹkan kan. Wàláhì tàláì, olórí àdàpọ̀ mọ́kà yẹn, tẹ́mi bá mọ̀ yìí pé aburú ẹ fẹ́ play game aburú ni, èmi ò ní dẹ́ lómi níbẹ̀ sọ nǹkan kan. Sẹ́yìn lọ́lọ́run tó ń protect mi ni, ẹ̀yin lọ́lọ́run tó máa ṣọ́ mi ni. Ẹ wọ́n fabricate ọ̀rọ̀ nítorí pé jìyà Ọlọ́run láyé àtọ̀run. Àwọn èèyàn ti mọ̀ pé lórí ibú ní ọ̀kan lọ́mọ, wọ́n ti mọ̀ pé bílẹ̀ jẹ́ ní ọ̀kan lọ́mọ. Ẹbí ọmọ Adégúnwà àbí kí ló ń jọ yẹn, ọmọ Jamiu yẹn, èbó òun ló gbé fídíò ń gbà wọ́n record. Bẹ́ẹ̀ yẹn bá ṣàkíyèsí, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ fún màmá. Ẹ rí ọ̀dọ́ ẹni tí ò bá sábúrú lára ẹ̀ tẹ́lẹ̀, wọn lè kọ́ láburú kó lò ó. Ẹnìkan ò lè kó èmi láburú ní ìsìn, èmi ò ní ṣe. Ẹni tí nǹkan tí bá ń bẹ lára èèyàn tẹ́lẹ̀, òun làwọn èèyàn máa ń ṣiṣẹ́ tọ̀.
That is bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ẹ̀wọ̀n sìn, ìgbà tí àwọn èèyàn rí pé mo desperate lórí pé mo fẹ́ lọ́kọ, òun lọmọ olórí bú Bíntùrájì yẹn, òun ló jáde, òun ló jí iṣẹ́ fáwọn ọ̀tá. Abẹ́yìn ọmọ pé ọ̀rọ̀ wà nílẹ̀ tó pọ̀ ní, kí ló ń ṣe yín? Nítorí pé mo try láti jìnnú ẹni bóyì ṣe plan aburú yẹn tó, Ọlọ́run padà ṣe mí lóore lára Jubril. Jubril ló ní ìsìjábà náà, òun ni mo bí ìsìjábà fún náà. Alhamdulillahi rabbil alamin. Èmi ò kábàámọ̀ bú lórí wípé ẹ ronú àti dẹni láti mú, Ọlọ́run ò sì yọ̀ǹda oore lọ́lọ́run ní kó máa jáde fẹ́mi níbẹ̀. Fúnra Jamiu yìí, olówó mú fídíò tí màmá ń ṣe, ó wá lọ gbé sórí group ẹ̀, ìyẹn Adégúnwà. Jamiu wá bọ́ sórí afẹ́fẹ́, ó wà ń pè mí lónídọ̀tí. Bí ìbá ṣe pé gbogbo yín nítorí pé ẹjọ́ máa ran kíran, èmi ò ṣe zìnà rí, mi sì ní ṣe tí ń egbò tí ń ètò ẹ̀ ń fabricate aburú yín yín lọ́kọ ni. Tẹ́ ẹ bá ti lọ́yà Ismail náà débi wípé ẹ ṣe débi pé àfẹ́ra mọ́, èmi ò so yìgì ẹlòmíì ń lọ́kọ. Ẹ kàn ń tanra yín jẹ ni. How much more mi ti ẹ̀ ní kọ́kọ́ mi lẹ̀, ẹ kàn ń sálérè ni. Wàláì kò ní jọ, aburú yín ò ní ṣẹ. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àtẹ bá rí ni kẹ́ ẹ máa dá o. Ọ̀kan lọ́mọ gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ gbé jáde yẹn, mò ń retí ẹ̀. Sọ kúkú sínú àwùjọ olóríire o, sínú àwọn tí ó láti bọ̀ tán, ó dẹ̀ ní láti bọ̀ tán náà. Ayé rẹ̀ ò ní dáa náà, ò ní wúlò náà, ò ní nípìn náà, ò ní lọ́dọ̀ náà, ò ní jẹ́yàn náà. Gbogbo tó lọ́n bá kójọ fún ẹ pátá ló máa rún. Ọlọ́run wọlá pé mi ò kí ń tọwọ́ bọnú ayé ẹnikẹ́ni. Ẹ jẹ ìyá ayé, ẹ ti jẹ tàbíkíámà.